Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kú dédé àsìkò yìí, gbogbo etí tí ń gbọ́ mi nílé, lóko, nírìn àjò, ọ̀dẹ̀ ọ̀dùnbí. Orúkọ mi ni Amòye Ọ̀jọ̀gbọ́n Bítáyọ̀ Joshua. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, ọba tó rí ṣe, ọba dẹ̀dá àṣẹ̀dá. A dúpẹ́ lọ́wọ́ pé fún àánú rẹ̀ tí a rí gbà láti bẹ̀rẹ̀ tí oṣù ti láti ọdún tí oṣù ti bẹ̀rẹ̀ títí wákàtí àti ọ̀wọ̀ yìí. A dúpẹ́ Ọlọ́run ọ̀gá àgọ́ jùlọ. Ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ ní a sọ lórí àwọn màmá wa, ìkan nínú àwọn ìyá àdúrà wa, Esther Abímbọ́lá Ajayi JP. Ní ọ̀sẹ̀ yìí, ohun tí a gbéyẹ̀wò ní ọ̀sẹ̀ yìí, ó dá lórí àwọn top gun tó yẹ pé wọ́n ti lo agbára ní Nàìjíríà yìí. Òun la fi gbé lọ́jọ́ tì ní pé báwo ni life wọn ṣe rí at 40 years. Òun la fi gbé lọ́jọ́ ti tòní. Kí Ọlọ́run ọbalẹ́dùà kó ṣàánú fún wa, kó jẹ́ ká rí àmọ́dún ní ayọ̀ àti àlàáfíà. Tó ìkan nínú àwọn èèyàn wa ní eléyìí, àwọn bàbá wa, Your Excellency Aṣíwájú Ahmed Bọ́lá Tinubu. Wọ́n bí àwọn bàbá yẹn ní March 29, 1952, at age of 21 years of age. That was 1973. Nínú ìrìnàjò bàbá yìí, láti age of 21 yìí ni wọ́n ti ní opportunity ní ìràwọ̀ kan tá à ń pè ní Uranus ló ti support ìrìn àjò wọn débi pé wọ́n fi travel out, tí wọ́n fi rí ìwé kà. Àtìgbẹ́ ni bàbá yìí ti ń rí break light pé wọ́n ti ń rí break ṣùgbọ́n ní guided by gradually. But nígbà tó di ní at age of 39, 40, àwọn bàbá Tinubu yìí, that was in 1991, 1992, ní 1992/1993, ní at the age of 39, 40 years of age, Trans-Saturn wọn, òun ló gbé wọn di senator. Opportunity tó ń ní tá a mọ̀ sí Trans-Saturn yìí, òun ló fi jẹ́ senator ní ọdún náà lọ́hùn nínú ìrìn àjò wọn, gẹ́gẹ́ bí ohun tí à ń bá pé gbogbo àwọn tí wọ́n lo life at 40. So ìyẹn lọ bẹ́ẹ̀. Then tí a bá wo General Buhari, wọ́n bí wọn bàbá yìí ní 1944. Bàbá tó bí 1944 yìí, nígbà tí ó di ní in 1983, at age of 39, 40, nínú ìrìn àjò bàbá yìí, a rí pé wọ́n di head of state nígbà tí Túndé Ìdíàgbọn jẹ́ vice head of state ní ọdún náà lọ́hùn-ún. Ó di 39, 40 wọn. Bẹ́ẹ̀ ni kí náà fi lo opportunity tó fi lo náà ní ẹni tó fi di head of state ní ìgbà náà lọ́hùn nínú ìrìn àjò wọn, kó tó di pé wọ́n overthrow bàbá yìí ní at the age of 42 years by Babangida in 1995. Ìyẹn ló bẹ̀. Nínú ìrìn àjò late Barrister Agbájélọlá, dàmú sí Síkírù Àyìndé Barrister, wọ́n bí àwọn bàbá yìí ní February 9, 1948. Bẹ́ẹ̀ ni wọ́n bọ̀ bàbá yìí. Bẹ́ẹ̀ tí nígbà tó di ní age at 21 in 1968, 69, nínú àjò bàbá yìí ní bàbá yìí ti ń travel around the world. Ní bàbá yìí ti ń travel lọ, ti ń lọ, lọ ti ń gbọ̀n. Ìgbẹ́ ni bàbá yìí ti ń break to go get back get. But nígbà tó di ní 1987 and 1988, at the age of 40 years of age, that was 1987/88, at the age of 39, 40, Nínú ìrìnàjò báyìí ni bàbá yìí fi rí Trend Saturn wọn lò, tẹ́ pé ọkàn bàbá yìí ti balẹ̀, gbogbo kò sí nǹkan tó ń fẹ́ tí wọ́n ò rí, gbogbo nǹkan tí wọ́n fẹ́ ní ayé ní Ọlọ́run ti gbà fún wọn ní àdéjọ 40 years yìí. Ìgbẹ́ náà ni bàbá yìí fi release album Barry at 40. Tẹ́ bá gbàgbé tó ti kọ́ ni pé ọmọdé ọjọ́ òun máa ń dàgbà ré o, ìlú náà ti di fàdé yìí olóró àfi ṣùkẹ́ ṣùkẹ́ ṣùkẹ́. Bẹ́ẹ̀ ni èdè tí bàbá ìlú sí orí náà lọ́dún náà ní eléyìí ní at that time. Bẹ̀tí nígbà tó ní tọ́ba ká wo ìkan náà, bàbá náà, late MKO Abiola, wọ́n bí bàbá yìí ní August 24, August 24, 1937 lọ́ bí bàbá yìí. Bẹ̀tí nígbà tó di ní at the age of 39 40, at the age of 39 40, bàbá yìí, that was in 1976. Ní 1976 yìí ní opportunity MKO Abiola trying certain opportunity ẹ̀, òun ló fi mọ General Murtala Muhammed, òun ló fi mọ tẹ́mi ló fi mọ tẹ́mi náà ni lórí opportunity ní ITT tí bàbá fi jẹ lọ lọ́dún náà lọ́hùn, tẹ́ pé since then bàbá yìí kò wálẹ̀ mọ́, òkè òkè lẹ́yẹ ń fò, òkè òkè báyìí ò wálẹ̀ mọ́. Bí bàbá yìí ṣe lo Trend Saturn àdéjọ 40 years ní eléyìí. Ó tún tẹ̀ sí iwájú. Ẹ jẹ́ ká wo ìkan nínú àwọn bàbá wa, bàbá wa Ọbásanjọ́. Wọ́n bí bàbá yìí ní March 5, 1935 lọ bí àwọn bàbá yìí, Ọbásanjọ́. Then at age of 40 years, 41 years, 40 years to 41 years nínú ìrìnàjò bàbá yìí ní 1976, ní 1976 ní bàbá Ọbásanjọ́ di vice head of state, ìyẹn Murtala nígbà náà lọ́hùn. Then the same year náà ní Murtala kú, ní bàbá ìpadà tó di head of state ní ọdún yẹn náà gangan, nítorí pé Trend Saturn bàbá yìí òun ló cancel ẹni tó jẹ́ bí aláṣẹ, tó jẹ́ bí aláṣẹ ní orí ẹ̀, tó pé spirit ẹ̀ ló cancel ẹ̀. Tó Trend Saturn, kò sí ohunkóhun kan tó lè fẹ́ dènà mọ́ ìrìn àjò oore yìí, nítorí pé oore Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni bí kì í ṣe jẹ́ oore Ọlọ́run, kò kí máa ní ìdíwọ́, kò kí máa ní ìdènà tí àsìkò yìí bá tó nínú ìrìn àjò ọmọ ẹ̀dá náà, bá tí ì bá ti ṣe déédéé níwájú Ọlọ́run àti níwájú àwọn ènìyàn. Nígbàdé yìí, spirit Trend Saturn yìí òun ló cancel ẹni tó jẹ́ bí aṣáájú ẹ̀, tó ń ná padà kó fi bọ́ sí ipò aṣáájú yẹn náà nínú ìrìn àjò wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣàlàyé age at 39 40, life at 40 years of age. So bí ìyẹn ṣe lọ ní eléyìí ní 1976 to 1979. Bẹ́ẹ̀ ni kó tó di wípé wọ́n ṣe handing over fún Ṣàgàrí ní ọdún náà lọ́hùn. Then tí abẹ́rẹ́ tó dáadáa lórí ìrìnàjò IBB, lórí ìrìnàjò IBB, Gbàdámọ́sí Babangida, a bí ọmọ bàbá yìí ní August 17, 1941, àbí ọmọ bàbá yìí. Then at the age of 40 years, IBB in 1980/1981 ní opportunity Trend Saturn ló fífọ̀ bàbá yìí. Ní àwọn ọdún yìí gangan ni bàbá yìí ní opportunity, ó ní opportunity láti mọ bí wọ́n ṣe ń ṣe, bó ṣe ń rule government. Ọdún yìí náà ni bàbá yìí náà wọ inú field yẹn náà. Ọdún yìí náà ni, ọdún yìí ló gain gbogbo titles tí wọ́n fi ń ro idán lọ́tún lọ́sì. Ọdún yìí náà ni bàbá yìí gain nínú ìrìn àjò tó túmọ̀ sí pé at that age, 39 40, Babangida ni Babangida ti wà nínú Nigerian government ni Babangida ti wà ní inú rẹ̀. Opportunity yìí tó gain yìí ló padà fi rí ògo yẹn lò ní, because nígbà tó get opportunity yìí wọ 41, nígbà tó di 42, ó face challenges.
Ní normal, everybody máa face challenges at the age of 42, but gẹ́gẹ́ tí bàbá yẹn kúrò nínú challenges at age of 42 yìí, tó gbẹnu lé 43 years of age, bí ìgbà náà ni Babangida overthrow nígbà náà, tẹ́ pé òun náà padà fi di head of state ní ìrìn àjò rẹ̀ ní 1995, ní 1995. Àǹtí ẹ bá dẹ̀ wo dáadáa nìyí yìí, tí a bá ń sọ̀rọ̀ ìrìn àjò ẹ̀dá, mo máa ń sọ, mo lè máa tún sọ pé kò sí ohunkóhun kan tí ó farapamọ́ nínú ìrìn àjò àwọn ẹ̀dá ní ayé yìí, níwọ̀nba tí a bá ti mọ date of birth wa, nítorí pé day, nítorí pé year tó bí, nítorí pé month tó bí asáyé yìí olúfẹ́ indicate bá fẹ́ ṣe ìrìn àjò àárọ̀, nígbà tí day fẹ́ indicate bá fẹ́ ṣe ìrìn àjò ọ̀sán, year tó bí asáyé gangan olúfẹ́ indicate ìrìn àjò ọjọ́ alẹ́ wa. So nípa dé yìí, kò sí lè jẹ́ nínú fọ́tò bí oníkálukú bá ṣe ṣe ló ṣe máa báyìí nínú fọ́tò. Mo tẹ̀ rántí tí àwọn ẹlẹ́sìn kejì tí wọ́n bá fẹ́ wí, wọ́n á ní pé ọba àjọká ayé, ọba àṣẹ̀kẹ́ ọ̀run, tí nínú ẹ̀sìn nìyẹn o. Bẹ̀ tí a bá wá wò ó dáadáa, tí a fàbàtà wò dáadáa nínú ìrìn àjò ìmọ̀, nínú àwọn tó wà nínú àwọn tó ti wọ inú yàrá ìmọ̀, á rí wípé ọba àṣàkẹ́ ayé ni Ọlọ́run tó à ń sìn yìí, ọba àṣàkẹ́ ayé ni, ọba Àjọkẹ́ ọ̀run, nítorí pé ní ayé yìí Ọlọ́run sọ ṣàwákẹ́, nítorí pé ó dá ọba, ó dá ìjòyè, ó dá ẹrú, ó dá ìwọ̀fà. Ẹni pé kò kí ọba kan náà, ó lè jẹ́ kó yá nínú the Bible, ó jẹ́ kó yá nínú ìwé mọ́ pé kí a bọ̀wọ̀ fún àwọn aláṣẹ wa. Ó fi ya bẹ́ẹ̀, ó ti fi ya gbọ́ ní pé kí a bu ọlá fún ẹni tí ọlá bá tọ́ sí, kí a bọlá fún ẹni tí ọlá yẹ fún. Ìwé mú fi yé wa bẹ́ẹ̀ nínú ìrìn àjò ẹ̀dá ní ìwé mú fi yé bẹ́ẹ̀. Nípa ìdí èyí, kí Ọlọ́run tó lè sọ pé kí a bọlá fún ẹni tí ó yẹ kí a bọlá fún, kí Ọlọ́run tó lè dá ọ̀kan ní ọba, tó jẹ́ dá ọ̀kan ní ìjòyè, ó tún sọ nínú ìmọ̀, ó ní pé ẹ̀mí mi Olúwa ó ń bẹ nínú ọkàn àwọn ọba. Kí lè mọ̀ pé Ọlọ́run kẹ́ àwọn kan ju ìkan lọ. Nípàdé yìí, òun ní ọba àṣẹ̀kẹ́ ayé, Àjọkẹ́ ọ̀run ni, tó pé ní ọ̀run kò sí pé GBC mò ń gbé, kò sí pé Lẹ́kì ni mò ń gbé, tó náà Lẹ́kì fẹ́ ló máa, Lẹ́kì tọ̀run fẹ́ ló máa gbé, kò sí ẹ̀ ní inú ẹ̀. You are equal before the law. Kò sí ìkankan náà jẹ́ níwájú Ọlọ́run ní ìjọba rẹ̀, ìkankan náà ajẹ́ níwájú Ọlọ́run, nítorí pé òun ní ọba àṣẹ̀káyé, ó ti ṣẹ̀wá kínú ayé yìí. Àwọn kan ó dá nídàá pé ní àárọ̀ ọ̀sán wọn, wọ́n á ní dààmú, tó bá dojú alẹ́ wọ́n á ní ìgbádùn. Ó dá àwọn kan pé àárọ̀ wọ́n á sọ́fà, tó bá di ọ̀sán àti alẹ́ wọn ọmọ unfortunate. Ó dá àwọn kan pé àti àárọ̀ àti ọ̀sán àti alẹ́ ìgbádùn ní gbogbo rẹ̀, kódà wọn ò ní mọ ìyà, wọn ò ní mọ ìdààmú kankan pàápàá nínú ìrìnàjò ìgbésí ayé wọn. Nítorí náà, ẹ jẹ́ kí àtúbọ̀ súnmọ́ Ọlọ́run dára bó tó àti bí ó ti yẹ. Kò sí ohunkóhun kan mò ń tẹ́ mọ́ nínú ìrìnàjò ẹ̀dá tí ó fi ara pamọ́. Yálà ó hide date of birth ẹni, àwa máa jókòó tì í, a máa ṣe research lórí rẹ̀, a máa wá jáde. Àti tó bá bẹ lábẹ́ òun náà lókun, àti tó bá gbé nǹkan ṣe nínú ayé lókun, àti tó bá ní problem láyé náà lókun. Ṣùgbọ́n tó bá ní problem láyé yìí, tó dẹ̀ ti gbé orin ṣe nínú ayé yìí, á lọ wo ìgbà tó ní problem, year wo ni, ọdún wo ni, á sì lọ wo ìgbà tí òun gbádùn, ọdún wo ni, ìgbà wo ni, àwọn opportunity tó ti ní, àwọn kọ́ ti achieve, gbogbo ẹ̀ la máa gbéyàwó nínú date nínú ìrìn àjò ìgbésí ayé ẹ̀. Á wá ṣe plus minus láti bẹ̀ lọ, àwọn akẹ́sì yàtọ̀ bí ẹ kò sí o lè farakọ́ wọn fún wa. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó ṣe rí nìyẹn. But kí tó máa lọ ní ọjọ́ títí tòní, kí tó máa lọ, The Perfect Home Industry, The Perfect Home Industry, àwọn máa ń ta ilẹ̀ ni, wọ́n dẹ̀ tún máa ra ilẹ̀. Wọ́n máa ń bá àwọn èèyàn kọ́lé, especially àwọn tó wà ní abroad. Wọ́n máa bá wọn maintain properties wọn ní àwọn tó wà ní abroad. So àwọn tí a bá ní ìfẹ́ sí wọn fún iṣẹ́ ibi tí wọ́n ṣe fún àwọn ènìyàn, a ní àǹfààní láti gbọ́n sórí aago. Ẹ̀yin ti pè mí sí Online. From there màá link wọn mọ́ office line wọn. Wọ́n ní ọ́fíìsì ní Àjà Lẹ́kì, ibẹ̀ ní headquarters tí wọ́n wà, nígbà tí wọ́n ní branch sí Ogun State ní Jọjú. At the same time náà, wọ́n tún ní branch sí UK. Ó tún wà nínú ìrìnàjò náà, wọ́n ní branch sí UK. Ẹ̀yẹn pè mí sórí nọ́mbà mi, màá link mọ́ office line wọn. Then the Perfect Joseph Adult, the Perfect Joseph Adult, àwọn máa ń train àwọn àgbàlagbà fún ìdánilẹ́kọ̀ọ́ lórí kíkọ àti kíkà. Bákan náà ni wọ́n tún máa ń train àwọn tó yẹ pé wọ́n fẹ́ ṣe exam, maybe GCE ní, NECO ní, WAEC ní, no matter exam tó fẹ́ sit fún, àwọn máa ń train fún exam tí wọ́n ní exam class tó pé fún máa ń train èèyàn. So bí àwọn ìrìnàjò èní bó ṣe lọ lọ́jọ́ tó ní nìyí, bí ìrìnàjò ètò tèní bó ṣe lọ nìyí, á tún máa pẹ̀lú ní ọjọ́ 8. Ẹ má gbàgbé, orúkọ mi ní Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Èmi náà sì ní olólùfẹ́ yín. Èmi ní ọmọ Adáṣọlẹ́yẹ, Adáṣọlẹ́yẹ joyè. Èmi ní ọmọ ọkọ̀lú Bàǹtátá. Ó dìgbà kan náà, á tún máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.